Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá, lórí ọ̀rọ̀ Abdulrahman Alápatà ti Ìlọrin, kọ́lọ̀ kó wa yọ lórí ọ̀rọ̀ Abdulrahman. Ilé ẹjọ́ ti jókòó lónìí nílùú Ìlọrin. Wọ́n kó gbogbo wọn wá ilé ẹjọ́, gbogbo àwọn ọ̀daràn, pàápàá jùlọ Rahmon Alápatà èèyàn, wọ́n gbé wọn wá ilé ẹjọ́. Ṣùgbọ́n kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí? Àwọn ìgbésẹ̀ tuntun míì tó ti fojú hàn. Kódà Rahmon gangan fúnra ẹ̀, ó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa twist ọ̀rọ̀, ó tún ti ń sọ nǹkan míì, ó ti ń sọ nǹkan míì. Ṣùgbọ́n èmi ò lẹ́jọ́ púpọ̀ tí mo fẹ́ rò. Update yẹn ni mo mọ̀ọ́mọ̀ fẹ́ mú wá fún ẹ̀yin èèyàn wa. Mo mọ̀ wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń béèrè pé ibo lọ̀rọ̀ ẹ̀, àmọ́ gbọ́ nǹkan kan mọ̀, ọ̀rọ̀ ń lọ lórí ẹ̀. Ṣùgbọ́n ibo lọ̀rọ̀ yẹn dé dúró? Kí ni ilé ẹjọ́ sọ lónìí? Kí làwọn agbẹjọ́rò tó ń sojú àwọn family Hafsat tí Ramon pa, kí lágbẹjọ́rò wọn, kí ni wọ́n sọ? Gbogbo ẹ̀ pátápátá òun ni mo ṣetán láti mú wá fún ẹ̀yin èèyàn wa. Ṣùgbọ́n ẹ ṣèrànlọ́wọ́ kan fún wa, ẹ bá wa share fídíò yìí kó kan gbogbo àwọn èèyàn lára, kí àwọn èèyàn lè mọ ibi tí ọ̀rọ̀ yìí tó dé dúró. Ìjọba láwọn ti fẹ́, ìjọba ìpínlẹ̀ Kwara, wọ́n láwọn fẹ́ gba ẹjọ́ yẹn gangan fúnra wọn, pé ẹjọ́ ó kúrò ní magistrate, yóò wá padà sí high court, pé high court ló láṣẹ láti gbọ́rú ẹjọ́ yẹn because it's a criminal case. Ṣùgbọ́n ẹ má jẹun dá yẹn lágara. Bó ní gbogbo ẹ̀gán ṣe lọ lónìí, bó ló sì jẹ́, kí ló ṣẹlẹ̀ gangan lé ẹjọ́, everything, full details, àtàwọn agbẹjọ́rò, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ tí wọ́n ṣàlàyé fẹ́yìn èèyàn wa. Ẹ̀yin èèyàn, ẹ máa share fídíò yìí, ẹ jẹ́ wúrè dáadáa, ẹ jẹ́ ó kan gbogbo àwọn èèyàn, ẹ jẹ́ ó kàn wọ́n lára wípé ọ̀rọ̀ àfáà Abdulrahman Alápatà Ìlọrin, ibi tọ́rọ̀ ẹ̀ tó dé dúró òun rèé o, ẹ̀yin èèyàn wa.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuhu.
Ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fún gbogbo ará ilé.
Èmi Dr. Fọlọ́runṣọ́ Ahmad Hussein Saddam.
Ẹ jọ̀ọ́, nǹkan tí ó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lónìí, ẹnu tí ló ti lè gùn, ó ṣeé ṣe kí àwọn máa mọ àwọn terminology
Court, bẹ́ẹ̀ ni.
Kẹ́yìn ó gbọ́ yé dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Àwọn lọ sọ kí gbogbo ayé lè jẹ̀ǹfààní kí ló ṣẹlẹ̀, ẹ bá wa ṣàlàyé tó ṣẹlẹ̀.
A dúpẹ́ fún Ọlọ́run. Gbà tí wọ́n kó àwọn ẹlẹ́ṣẹ̀ náà dé ilé ẹjọ́ lénìí, àwọn agbẹjọ́rò announce appearance wọn. Èmi náà àti àwọn team mi là ń dúró fún àwọn family ọmọ tí wọ́n pa yìí. Àwa là ń represent family ọmọ tí wọ́n pa. So ìgbà tí wọ́n dẹ̀ mention case náà, as usual, tí gbogbo kálukú announce appearance wa tán, lọ́ọ̀yà láti Ministry of Justice ti wá láti take over case náà, àti police prosecutor àti lọ́ọ̀yà Ministry of Justice, gbogbo wọn jọ mọ́ ṣiṣẹ́ pọ̀ nísìn. Gbà tí yẹn ṣẹlẹ̀ tán, wọ́n wá announce pé DPP advice ti wá láti Ministry of Justice pé wọ́n ní case láti answer. Wọ́n sì ti file paper tó tọ́ sí High Court tó lágbára àti gbọ́ ẹjọ́ yìí originally, tí ń túmọ̀ sí pé wọ́n ti prefer charge sí High Court. So láti bí báyìí, lẹ́yìn òní, High Court ni wọ́n mọ̀ kó wọn lọ tí wọ́n ti lọ gbọ́ ẹjọ́ wọn. So charge ti wà ní High Court and they will be moved to the High Court. Wọ́n máa ti wá arraign wọn ní High Court, wọ́n padà wá terminate case ti bí yóò já sí pé High Court ni wọ́n máa gbọ́ ẹjọ́ wọn lọ. Tó ṣẹlẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Orúkọ yín náà, ǹjẹ́ ẹni bá ní láti sọ fún wa wípé a rí pé àwọn kankan mi náà tún ṣẹlẹ̀?
Ẹ nǹkan míì tó ṣẹlẹ̀ ni pé ọmọ tí ó pààyàn yẹn, Abdulrahman, ó náwó pé òun fẹ́ sọ̀rọ̀. Adájọ́ wa ní kí ló ní wí? Ó ṣáà ń ṣàlàyé fún kóòtù yìí pé òun nìkan lòun dáràn, àwọn ìyókù tí wọ́n kó pọ̀ mọ́ òun ọmọ nǹkan kan nípa rẹ̀, sódà kí ilé ẹjọ́ ó dákun kan bá òun tú wọn lẹ̀. Ilé ẹjọ́ sì sọ fún yín pé tó bá fẹ́ béèrè irú yẹn, tí wọ́n bá dé High Court níbi tí wọ́n ń kó wọn lọ, kó lọ béèrè níbẹ̀. Tí wọ́n bá feel pé ó yẹ kán tú wọn lẹ̀ níbẹ̀, wọ́n mọ̀ ṣe yẹn fún wọn. Nígbà tí advice ti dé láti Ministry of Justice, tí wọ́n ti prefer charge yẹn, kán máa lọ sí High Court, kán máa lọ yàn yòókù mẹ́.
Ọlọ́run bá wa sẹ́yìn lẹ́sẹ̀. Ẹ dákun, ẹ dárúkọ yín fún.
Àmín. Dr. Fọlọ́runṣọ́ Ahmad Hussein Saddam lèmi jẹ́. Èmi ni mo wà nìkan nínú àwọn agbẹjọ́rò tó ń represent àwọn family Hafsa, ọmọ tí wọ́n pa, tá à ń hold the watching brief for the family, for the nominal complainant.
Ẹ dákun, ṣé ọ̀daràn náà ti ní agbẹjọ́rò?
Kò tí Abdulrahman ò tí ì lágbẹjọ́rò, but àwọn mẹ́rin tó kù ti ní agbẹjọ́rò tí wọ́n represent wọn lẹ́nu.
Ṣé lè sọ fún wa bóyá ọjọ́ tí High Court ti mú fún àbí kò tí?
Wọ́n tí mú date ti High Court, but wọ́n adjourn eléyìí sí 20th of March, pending the time tí wọ́n fi arraign wọn ní High Court kan fi wá terminate ti bí.
Ní ṣókí, kí ni Abdulrahman ṣe tó fi gbé wálé ẹjọ́?
Ẹ̀sùn tí wọ́n fi kàn án gẹ́gẹ́ bí òfin, ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó pààyàn, tó já sí wípé ẹ̀sùn yẹn bá a ṣe wí yìí, ó sì dìgbà tí wọ́n bá dé High Court, tí wọ́n bá fi ẹsẹ̀ ẹ̀sùn náà múlẹ̀ pẹ̀lú ẹ̀rí tó dájú, kí ẹnìkankan nu wa ó tó lè sọ emphatically wípé bó ti rí nù gẹ́gẹ́ bí òfin wa ṣe gbà á ní ààyè. Ẹ̀sùn apààyàn náà.
Ní àárín, ẹ dákun, mo fẹ́ jẹ́ kí gbogbo ayé kí wọ́n jẹ àǹfààní ẹ̀kọ́ nípa law.
Yes, sir.
Ọ̀rọ̀ tí ọ̀rẹ́ wa béèrè lọ́wọ́ yìí tí ẹ sì dáhùn rẹ̀ wípé gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kàn.
Yes, sir. Yes, sir.
Èmi gbé ọ̀rọ̀ kalẹ̀ bẹ́ẹ̀ níjọ́ ní pé arákùnrin tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó pààyàn, ṣùgbọ́n lábẹ́ comment
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrì rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Àná ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan Adáná ló. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ o, wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yìí, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
Ni mo kàn ń rí lọ wípé ní ẹ̀gbọ́n àwọn òpònú wọ́n ní wọ́n fẹ̀sùn kàn. Ṣé wọ́n fẹ̀sùn kàn lẹ́kẹ́ ní àbíkẹ́ ló pààyàn? Pé kẹ́ ẹ ṣàlàyé lórí ọ̀rọ̀ dáadáa.
Ẹ ṣe rí.
Káwọn tí wọ́n ń bú mi lè mọ̀ wípé mo mọ tí ń ṣe.
Ṣe rí comment orí social media, kì í ṣe gbogbo ẹni tó wà lórí social media tí ń comment lérí wọn pé, kì í ṣe gbogbo ẹni tí ń bẹ ń bẹ ló ready àti kẹ́kọ̀ọ́, tó rọ́pọ̀lọpọ̀ ò lẹ́kọ̀ọ́ láti lé. Ẹni tẹ́kọ̀ọ́ bá wà lára ẹ̀ láti lé ní ó ready àti kẹ́kọ̀ọ́ látara tí bá ń rí àti tí ń bá ń gbọ́. So gbogbo ẹni tẹ́ bá ti rí tí máa ti ń bọ́ sórí social media, instead kó express opinion tiẹ̀, tí bá ti ń bú yàn, ẹ ti rí pé nínú àwọn category àwọn tí rí wọn ò pé tí ó sì lẹ́kọ̀ọ́ lélẹ́yìí wà. Bó ti rí nu. Bó ti rí nu.
Lastly from my end, Lastly from my, there is a recent advocate for that governor should be signing death warrant.
Yes, sir.
And again, there is an advocate that they should eliminate anything like capital offense that requires governor signing death warrant. On your position as a lawyer, where do you stand?
If we eliminate capital offenses that will warrant governors signing death warrants, we are doomed. Society wa ó ìṣòro tí ó the English, the problem we will face in the society will be enormous and we will not be able to curb it if there are no punishments for capital offenses. If there are no capital punishment for capital offenses again, I believe you mean people will take somebody on the roadside, slaughter him, and tell you that let them take me to court. Nothing will happen afterward. And who would die would have died. And that will be the end of it. If that is successfully done, we are heading towards the end of this generation.
Are you now advocating for signing of death warrant?
Yes, I do. I do. I do. I do.
All right, your position and what you are in the society.
I'm a legal practitioner and a lecturer at the University of Ilorin, and Dr. Folorunsho Ahmad Hussein, popularly called Saddam.
Immediate past Mulan chairman.
Immediate past Mulan chairman. Thank you very much.
Jazakumullahu khairan jaza. Barrister Àjàsá, àwọn èèyàn ń retí kí ni wọ́n fẹ́ gbọ́, especially gẹ́gẹ́ bí lọ́ọ̀yà fún Ògo Ìlọrin, tí Ògo Ìlọrin sì ní interest nínú case láti wípé ká má fi ọwọ́ ra tí ò yẹ ká fọwọ́ ra mọ́lẹ̀. Kí ni ẹni sọ fún àwọn èèyàn wa?
Wa assalamu alaikum warahmatullahi wabarakatuh. A kí gbogbo àwọn olólùfẹ́ wa. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, orúkọ mi ò yí padà. Orúkọ mi ni Barrister Abdulkadir Adémọ́lá Àjàsá tí.
Mo jẹ́ lọ́ọ̀yà fún Ògo Ìlọrin. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, the first day tí wọ́n arraign ní Abdulrahman àtàwọn tó kù ẹ̀, Ògo Ìlọrin àti president àti àwọn PR àtàwọn other members, wọ́n wà ní court on that day. Prior to that day, wọ́n ti already visit family àwọn Hafsat, tí wọ́n dẹ̀ ti kẹ́dùn pẹ̀lú wọn. So wọ́n dẹ̀ promise àwọn family yẹn pé àwọn máa ensure pé àwọn rí end of this case and àwọn máa ensure pé justice is done. So in fulfilling that, wọ́n ti ní káà náà máa wá sí court láti wá dúró fún family Hafsat, léyìí tí a dẹ̀ wá ṣe ní àárọ̀ yìí. But gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ by law wípé this present court, ìyẹn magistrate court, ò ní jurisdiction as far as murder case is concerned. So that is why tí wọ́n fi transfer case yẹn lọ sí appropriate court tó ní jurisdiction, which is high court. But today, nígbà tí wọ́n pe case yẹn, àwọn Ministry of Justice, àwọn náà ti already wá telling the court pé àwọn ti already prefer charge ní high court against Ramon àtàwọn tó kù ẹ̀. So therefore, court yìí tó jẹ́ magistrate court yìí ò ní jurisdiction láti gbọ́ case yẹn whatsoever. The best for this court is to wait for the arraignment of Abdulrahman and other and his cohorts at the high court, which I believe at the next adjourned date, ibẹ̀ náà ni wọ́n ti arraign wọn. Tó bá dẹ̀ ti lè arraign wọn bẹ̀ yẹn, wọ́n á wá sí court yìí láti wá terminate proceeding àti láti wá terminate case yẹn. So bí ó ṣe jẹ́ nìyẹn. So thank God wípé wọ́n ti prefer charge against wọn. So we will be waiting for the next adjourned date, the date for the arraignment of Rahman and others. So but thank God today, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó kù tí wọ́n arraign pẹ̀lú Rahman, wọ́n ti wà represented. They have a legal representation. But in law, if Rahman did not have a legal representation, there is no way we can move forward. So for those people yarning, agitating that nobody should stand for Rahman because he's a criminal, it's because they don't know what the law says about that. The law is very clear, especially Constitution of Nigeria, that every criminal or every accused person is entitled to be represented by a legal practitioner of his own choice. So therefore, ẹ jẹ́ kí in order to it will help us to get the justice we deserve or the justice we are yearning for. If this Abdulrahman, ẹni tó pààyàn gangan yìí, tí ò bá ní representation ní kóòtù, a lè lọ anywhere, we move nowhere. So.
Kò túmọ̀ sí pé lọ́ọ̀yà tó dúró fún sí a lè bú lọ́ọ̀yà wípé ó ṣe dúró fún.
Wọn ò lè bú lọ́ọ̀yà, òun ò tí ì ní lọ́ọ̀yà presently. Àwọn mẹ́rin tó kù ló ní lọ́ọ̀yà.
Tó jẹ́ kí n máa béèrè lẹ́yìn ni wípé àwọn kan sì tún sọ pé àwọn ń fẹ́ wo lórí burúkú lọ́ọ̀yà, wọ́n sọ oríṣiríṣi tí ó dúró fún un. So ó já sí wípé bí lọ́ọ̀yà ṣe dúró fún yẹn, ó normal lábẹ́ òfin.
Ó normal lábẹ́ òfin.
A sì lè bú lọ́ọ̀yà kó ṣe dúró fún yẹn bẹ́ẹ̀.
Wọn ò lè bú lọ́ọ̀yà because òfin sọ pé irú àwọn accused person ní right to a legal practitioner of his own choice. And in a matter like this tó jẹ́ capital offence, a murder case for that matter, tó bá yẹ pé justice táwa ń wá, táwọn tó ń pariwo yẹn náà ń wá, tí gbogbo wa náà ń sọ pé à ń wá, ó nídìí ká wá bá ṣe ṣagbátẹrù bí lọ́yọ̀ ó ṣe represent Ramon ní kóòtù ni. Tó bá yẹ pé justice yẹn a fẹ́ tètè rí on time, bàbá tiẹ̀ kí ó ní representation, yóò jẹ́ kí justice yẹn kó wà delayed. Wọ́n dẹ̀ ní justice delay is a justice denied. So ẹ jẹ́ kí gbogbo aká parapọ̀ láti ensure pé wọ́n tètè wá lọ́ọ̀yà fún Abdulrahman so that justice ta fẹ́ yẹn á lè tètè rí ní àsìkò. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.